Àwọn onílù yẹn lu ìlù kan wípé mo lè fapá jó, fapá jó, fapá jó, àbí? Bí wọ́n ṣe wá lù ó jẹ́ kí n rántí wípé èdè Yorùbá ló dùn jù láyé. Ṣé n sọ rí sí? Ìdí ni wípé èdè Yorùbá, àwa nìkan la ní ìlù tó lè sọ̀rọ̀. Mo rántí onílù máa ń lu ìlù kan, á ní bí a bá ti mọ̀ ọ̀tá ẹni kò lè pa ni mọ́, àbí? Ṣùgbọ́n olómele tó wà lẹ́yìn rẹ̀ gangan ló sòótọ́ ọ̀rọ̀. Ẹni kí lolómele sọ? A ní má ṣe sún mọ́ wọn, má ṣe sún mọ́ wọn, má ṣe sún mọ́ wọn. Ẹ ṣáàbí láti ẹ̀wẹ́ pé Yorùbá dùn. Now, ṣe rí ohun tí a fẹ́ ṣe báyìí, ẹ jẹ́ kọ́kọ́ mu díẹ̀ bí káwọn míì náà tún wá ṣe tiwọn. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí a ṣe àwọn ọ̀rọ̀ akọ́nilẹ́nu. Àwọn ọ̀rọ̀ akọ́nilẹ́nu inú èdè Yorùbá.
Tongue twister.
Ọ̀rọ̀ akọ́nilẹ́nu.
Tongue twister.
Inú èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá máa gbìyànjú kẹ́ni yẹn nawọ́.
Gbìyànjú.
Ẹni tó bá láyà kó nawọ́.
Ẹni bá láyà kó bóde.
Ẹ jẹ́ kí n pe ẹyọ kan fún yín. Ẹ wàá pè lápètúnpè lẹ́ẹ̀márùn-ún. Ẹ bẹ́ẹ̀ ẹ wà ní jẹ́ kó kọ́ yín lẹ́nu o. Alí à ń lọ́ra rẹ́lá. Ta ló fẹ́ gbìyànjú? Alí à ń lọ́ra rẹ́lá.
Of Ashani and Aduke Foundation, and equally the executive and creative director of TA Textiles. Ladies and gentlemen, recognition. Please a round of applause for her. Thank you very much, Mommy. Thank you for the support. Thank you for the health talk. Thank you for the whatever. In fact, I benefited 25,000 naira yesterday. I did I went.
Wá sílẹ̀ kí nǹkan bàjẹ́, torí wípé àwọn kan ń ṣe akitiyan láti rí wípé gbogbo nǹkan àjogúnbá wa, ẹ rí ojúlówó ẹ̀ mọ́. Èmi ò ní dárúkọ wọn torí pé wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n iṣẹ́ tá a wá gbà láti ṣe ni pé a ní lajú wa sílẹ̀ kí nǹkan àjogúnbá wa kó bàjẹ́. Sọ pé nǹkan téèyàn lè ṣe làlá ṣe bí. Ṣó jọ àbí kò jọ? Kò sí èèyàn nínú ibí yìí o. Àwa fẹ́ jẹ́ kó yé wa wípé a fẹ́ ṣe àdìrẹ o, àti gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àjogúnbá wa, gbogbo wọn ló lè mú àṣelà, ló lè mú ọrọ̀ bá wa. Ìdí tí a ṣe ń ṣe àjọ̀dún yìí lọ́dọọdún nìyẹn. Ẹ kú àbọ̀ sí àjọ̀dún àdìrẹ àti àṣà.
A jẹ́ orílẹ̀-èdè tó ní ìtàn, tó ní àṣà, tó sì ní àǹfààní láti dá ìlera àti ìṣọ̀kan bá nípasẹ̀ iṣẹ́ ọwọ́ àti ìmọ́lẹ̀ wa. Gẹ́gẹ́ bí theme ọdún yìí ṣe sọ, Threads of Legacy, Patterns of Prosperity, ká jẹ́ kí àṣà wa tó mú ìtàn wa yè, ká sì lọ sí ẹ̀mí àtinúdá wa láti dá ọlá wa sílẹ̀. Lálẹ́ yìí, ẹ jẹ́ kí a jó, ẹ jẹ́ kí a kọrin, ẹ jẹ́ kí a fọkàn tán, ká sì yìn àwọn tó ń dá àṣà wa lórí pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn. Mo dúpẹ́, mo ní kí ẹ gbádùn alẹ́ yìí pẹ̀lú ayọ̀ àti ìtara. Ẹ káàbọ̀ sí alẹ́ àṣà yìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ìrìn àjò àṣà wa yìí pẹ̀lú ayọ̀.
Sọ fún ọ, wọ́n bá bẹ̀rẹ̀. Tábà bẹ̀rẹ̀ náà lọ́wọ́ ẹgbẹ́ ẹlòmíì báyìí sí wọ́n sọ pé a ajá bí bàtà.
Wọ́n ṣe bóṣù ló yọ, aládìrẹ yọ, wọ́n ṣe bóṣù ló yọ, àṣẹ̀ṣẹ̀ dé oṣù, abara bíntín. Aládìrẹ yọ, wọ́n ṣe bóṣù ló yọ, aládìrẹ yọ, wọ́n ṣe bóṣù ló yọ, aládìrẹ yọ, wọ́n ṣe bóṣù ló
Fapájó, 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 àbí? Bí wọ́n ṣe wá lù ú, ó jẹ́ kí n rántí wípé èdè Yorùbá ló dùn jù láyé. Ṣé n sọ reason? Ìdí ni wípé èdè Yorùbá, àwa nìkan la ní ìlù tó lè sọ̀rọ̀. Mo rántí, onílù máa ń lu ìlù kan, á ní bí a bá ti mọ̀ ọ̀tá ẹni kò lè pa ni mọ́, àbí? Ṣùgbọ́n olómele tó wà lẹ́yìn rẹ̀ gangan ló sòótọ́ ọ̀rọ̀. Ẹni kí lolómele sọ? A ní má ṣe sún mọ́ wọn, má ṣe sún mọ́ wọn, má ṣe sún mọ́ wọn. Ẹ ṣáàmì láti ẹ̀wẹ́ pé Yorùbá dùn. Now, ṣe rí ohun tí a fẹ́ ṣe báyìí, ẹ jẹ́ n kọ́kọ́ mú díẹ̀ bóyá káwọn míì náà tún wá ṣe tiwọn. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí a ṣe àwọn ọ̀rọ̀ akọ́nilẹ́nu. Àwọn ọ̀rọ̀ akọ́nilẹ́nu inú èdè Yorùbá.
Tongue twister.
Ọ̀rọ̀ akọ́nilẹ́nu inú èdè Yorùbá.
Tongue twister. Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá máa gbìyànjú kẹ́ni yẹn nawọ́. Ẹni tó bá láyà kó nawọ́.
Gbìyànjú. Ẹni bá láyà kó bóde.
Ẹ jẹ́ kí n pe ọkọ̀ fún yín. Ẹ wàá pè lápètúpè lẹ́ẹ̀márùn-ún. Ẹ bẹ́ẹ̀ ẹ wà ní jẹ́ kó kọ́ yín lẹ́nu o. Ali à ń lọ́ra rẹ́lá. Ta ló fẹ́ gbìyànjú? Ali à ń lọ́ra rẹ́lá. Wọ́n fẹ́ gbìyànjú o, wọ́n fẹ́ gbìyànjú o.
Ẹ kọ́kọ́ túmọ̀ ẹ̀ dáadáa. Túmọ̀ ẹ̀ dáadáa.
Ó ti kọ́ yín lẹ́nu, ó ti kọ́ yín lẹ́nu, ó ti kọ́ yín lẹ́nu. Ta ló fẹ́ gbìyànjú? Ta ló fẹ́ gbìyànjú?
Ẹ wọ́n ti lọ wájú.
Ẹ jẹ́ ká sì bá wọn mí nà. Ta ló fẹ́ gbìyànjú? Ọ̀ ó yá. Ọmọ ìfẹ́ gbìyànjú. Ọ̀rọ̀ lọ́wọ́. Ali à ń lọ́ra rẹ́lá. Ta ló tún fẹ́ gbìyànjú? Ta ló fẹ́ gbìyànjú? Ó yá, kò sí. Ó fẹ́ gbìyànjú, ó yá, wá try, wá gbìyànjú. Alẹ́ nìkan kọ́, òwúrọ̀ kùtùkùtù ni. Ẹ bá mi ṣe alátẹ̀wọ́. Ẹ fẹ́ gbìyànjú. Ó yá, ẹ márùn-ún ni o, kò sì gbọ́dọ̀ kọ́ yín lẹ́nu, ẹ sì gbọ́dọ̀ sinmi.
Ali à ń lọ́ra rẹ́lá, Ali à ń lọ́ra rẹ́lá, Ali à ń lọ́ra rẹ́lá, Ali à ń
Ẹ bá mi ṣe everybody látẹ̀wọ́ gbogbo wa. Ẹ ṣá wọn ní àtẹ̀wọ́. Ṣé kí n tún mú mi wá? Kí n tún mú mi wá? Ah, eléyìí dẹ̀ rọrùn o. Ẹ má jẹ́ mú wá, ẹ jẹ́ mú mi wá. Ká tó kúrò ní abala yẹn. Oníbàtà yọ bàtà lábàtà, aṣọ bàtà tó so bàtà, bàtà bàtà. Ó ti gùn jù. Ṣé kí n máa ń ṣọ́ọ̀tì ẹ̀? Kí n máa ń dínkù? Kí n máa ń dínkù? Kí n máa ń dínkù? Ó dà ẹja mú lélẹ̀. Oníbàtà yọ bàtà lábàtà, fáṣọ bàtà. Oníbàtà yọ bàtà lábàtà, fáṣọ bàtà. Ta ló fẹ́ gbìyànjú? Fáṣọ bàtà fún ìyẹn fún aṣọ bàtà. Àpàrọ̀ jẹ́mbẹ̀ yẹn fáṣọ bàtà. Ẹ̀hẹ́. Oníbàtà yọ bàtà lábàtà fáṣọ bàtà. Ta ló fẹ́ gbìyànjú? Wọ́n ló kéré ẹ̀ṣẹ̀. Ó yá. Ẹ márùn-ún. Ẹ má jẹ́ owó yọ.
Oníbàtà yọ bàtà lábàtà fáṣọ bàtà. Oníbàtà yọ bàtà lábàtà fáṣọ bàtà. Oníbàtà yọ bàtà lábàtà fáṣọ bàtà. Oníbàtà yọ bàtà lábàtà fáṣọ bàtà.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Wọ́n gbìyànjú.
Ẹsẹ̀ gbẹ kan náà. Ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ gbẹ kan. Ẹni pé Yorùbá dùn, ẹni pé gbogbo wa ń bóyín, àbí àbóyín? Ẹ jẹ́ ká wá parí òwe. Ok, ẹ jẹ́ kí n bèrè báyìí. Ṣé òwe lẹ fẹ́ ká kọ́kọ́ ṣe àbí ká ṣe àyọkà?
Òwe, òwe, òwe.
Òwe.
Òwe, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá mi parí òwe ni.
Fásobàtà. Òwe fásobàtà ní bàtà lábàtà lọ́dọ̀ alábàtà.
Àwọn òwe yẹn ò dé lé.
Báwo?
Àwọn òwe yẹn kò le. Tẹ́ bá ti mẹ́ máa náwó sókè. Òwe yẹn ti rọrùn jù. Ojú ló ń ká rẹ̀ mọ́ tó ń dín fìlà. Ẹ bá parí òwe yẹn. Ẹ ti náwó. Ojú ló ń ká rẹ̀ mọ́ tó ń dé fìlà. Ojú ló ń ká rẹ̀ mọ́ tó ń dé fìlà. Ta ló fẹ́ gbìyànjú? Ta ló fẹ́ gbìyànjú? Ojú ló ń ká rẹ̀ mọ́ tó ń dé fìlà. Ó ṣe ó yá máa bọ̀. Ọmọ yẹn fẹ́ gbìyànjú, ẹ bá mi ṣalátẹ̀wọ́. Ó tiẹ̀ lo ìgboyà láti jáde. Ó yá, parí òwe yẹn. Ojú ló ń kán àrẹ̀mọ tó ń dé fìlà.
Bó bá ń bọ̀ láìpẹ́.
Bó bá
Bọ̀ láìpẹ́.
Bó bá ń bọ̀ láìpẹ́, bẹ̀rẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí? Ó dá ẹ bá mi ṣalátẹ̀wọ́, gbìyànjú díẹ̀. Ó yá máa bọ̀. Ojú ló kán àrẹ̀mọ tó ń dé fìlà. Parí òwe.
Á tó kọba láìpẹ́.
Á tó
Kọba láìpẹ́. Á tó jọba láìpẹ́.
Ṣógbà.
Ó gbìyànjú.
Kí lorúkọ ẹ wá náà? Wá. Kí lorúkọ ẹ? Ọlátúbọ̀sún.
Mary.
Mary. Ta ló ti fẹ́ gbìyànjú? Ojú ló ń ká àrẹ̀mọ tó ń dé fìlà.
Ipò ọba ò ipò ọba ò pẹ́ dé.
Kò ní pẹ́.
Kò ní pẹ́ dé, ó ti wá kú tọ̀rọ̀ about.
Àbí ká jẹ́ pé ẹ bá mi ṣalátẹ̀wọ́, ó gbìyànjú díẹ̀ náà ni. Ó gbìyànjú díẹ̀. Mo ní káwọn ọmọ ìwà yẹn fẹ́ gbìyànjú. Ṣé máa bá wọn fi ọba lé? Ẹ ó yá.
Ojú ló ń pọ́n àrẹ̀mọ tó ń dé fìlà.
Ojú òpin o, ojú
Ojú ló ń pọ́n àrẹ̀mọ tó ń dé fìlà. Bó pẹ́ títí, ó máa dádé.
Àwọn náà gbìyànjú ni. Ó dà. Ṣé kí n sọ ìdáhùn àtẹ́fẹ́ gbìyànjú? Ẹ fẹ́
Àwọn gbìyànjú.
Ojú ló pọ́n àrẹ̀mọ tó ń dé fìlà. Tó bá dórí ìtẹ́ bàbá rẹ̀, yóò dé ju àrán lọ. Tó bá dé orí ìtẹ́ bàbá rẹ̀, yóò dé tó ju àrán lọ.
Yóò dé.
Ju àrán lọ. Àrán lọ.
Abẹ́ tí lọ́ọ́ ti wò ní, ìwé lẹ́tí ti wò. Wọ́n fẹ́ gbìyànjú.
50.
Ah! Ẹ bá mi sáàtì látẹ̀wọ́, wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Ṣùgbọ́n wọn ò tó dáadáa bó ṣe kí wọ́n tó gbọ́.
Bóyá ẹ bá wa tó.
Ìparí ẹ̀ rèé, ojú ló ń ká àrẹ̀mọ tó ń dé fìlà. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀, yóò dé ohun tó ju àrán lọ. Ẹ bá mi sáwọn ní àtẹ́wọ́. Àwọn ọmọ yẹn bá mi sáwọn látẹ̀wọ́ dáadáa. Wọ́n gbìyànjú o. Àwọn yẹn gbìyànjú gan, wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú gan. Kí lẹ̀yin sọ? Ẹ sọ sókè.
Wọ́n ní tí kábíyèsí bá
Ṣọ́kú òun ló máa padà jọba tí kábíyèsí bá ti ṣọ́kú.
Ìkà. Ó dáa. Òwe eléyìí rọrùn gan. Ṣùgbọ́n tẹ́ bá sí, inú mi ò ní dùn sí o.
Ẹ̀rọ náà.
Alẹ́ kì í lẹ́kọ́ méjò má rìn. Ẹnáwó ni, ẹnáwó ni. Ó rọrùn gan, ṣùgbọ́n àwọn kan sì ṣe o. Ó yá.
Ọ̀yá.
Ta ló fẹ́ gbìyànjú?
Alẹ́ kìí lẹ́kọ̀ọ́ mẹ́jọ má rìn, tọmọ eku ló léwu.
Tọ́mẹ́kú. Ṣé bẹ́ẹ̀ ni?
Rọrùn. Ṣùgbọ́n tẹ bá ṣì, inú mi ò tún ní dùn sí i. Mi ò fẹ́ kí gbogbo ẹ̀ kó jẹ́ ilé tó le tó le. Tójó tẹ́rùn. Ẹ parí òwe yẹn, tójó tẹ́rùn. Ẹ nawọ́ sáwọn ọmọ yẹn kọ́ fẹ́ gbìyànjú. Ta ló fẹ́ gbìyànjú nu yín náà ká tó fún àwọn àgbàlagbà? Torí ẹ̀yin ọmọ yìí ni mo ṣe kó eléyìí tí ò le jù wá. Tójó tẹ́rùn. Ó yá, ẹ máa bọ̀.
Ilé alákàn kì í gbẹ.
Ṣé mo ti sọ pé gbà ní? Ta ló sọ fún yín? Ta ló sọ fún yín? Ta ló tún fẹ́ gbìyànjú? Ta ló tún fẹ́ gbìyànjú? Ta ló tún fẹ́ gbìyànjú? Kò sí mọ́. À tójó tẹ́rùn. Ẹ parí òwe yẹn. Ẹ fẹ́ gbìyànjú. Ó yá.
Try.
Ẹ bá mi gbé fún wọn kó lè yá.
Ẹgbẹ́nu sí máìkì.
Ihò. Ihò. It's okay.
Ilé alákàn kì í gbẹ.
Ilé alákànní tí kì í gbẹ. Ta tún ló fẹ́ gbìyànjú?
Alákàn mọ tirẹ̀.
Ẹ mi gbọ́. Ẹgbẹ́ lè.
Tójó tẹrùn, alákàn fi mọ ilé tirẹ̀.
Ni alákàn fi ń mọ ilé tirẹ̀. Ó dáa, ta ló tún fẹ́ gbìyànjú?
Sísì sísì lálákàn ẹ̀.
Mo máa shock everybody yìí. Màá yà yín lẹ́nu lónìí. Ṣé kò sí mọ́? Ó yẹ ẹ jẹ́ kí n tú sílẹ̀. Ṣé rí àwọn òwe Yorùbá kan wà tó jẹ́ pé a lè tú sí bí oríṣi ọ̀nà méjì. Ìdáhùn bí méjì ó lè bá mu, mẹ́ta gan ó ń bá mu, ó wà. Ṣé wá rí àwọn tí ó sọ wípé tójó tẹrùn, ilé alákàn, àwọn kan ní ihò alákàn àbí pé ihò alákàn kì í gbẹ. Àtàwọn tó sọ pé ihò alákàn kì í gbẹ, wọ́n ṣì wọ́n kàn gbìyànjú ni. Ṣùgbọ́n àwọn tó sọ pé tójó tẹrùn, ilé alákàn kì í gbẹ, ẹ bá mi ṣáwọn láti wọ́n. Ṣùgbọ́n tí wàá gbọ́, tójó tẹrùn, ilé aládì kì í dá, wọ́n tún máa ń pòwe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kòkòrò kan ní ara igi náà wà. Bí wọ́n bá ṣe ń lọ náà máa bọ̀, bí wọ́n ṣe ń lọ tán gòkè ni wọ́n máa sọ̀, wọ́n à ní kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, tójó tẹrùn, ilé aládì kì í dá. Ìyẹn ni mo tún fẹ́ káwọn èèyàn míì tún sọ tí mo fi ń gbìyànjú láti ṣé tí mo tún máa aládì. Aládì kòkòrò kan ní ara igi, ó máa ń wà níbẹ̀. Wọ́n máa ń pọ̀ gan. So wọ́n máa ń lọ lọ́tún lọ lọ́sì. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ṣé kí n fi mọ síbẹ̀ yẹn náà àbí kí n tún tẹ̀síwájú?
Ẹ jẹ́ kí àwọn ọmọ.
Ẹ jẹ́ kí n fi mọ síbẹ̀ yẹn náà kí àwọn míì tún tẹ̀síwájú ká tó wá padà wá. Ẹ ṣeun o, Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Màmá wa Aya Adéyínká ṣọ́ wà láàrin wa, ṣọ́ wà láàrin. Ah, salamu alaikum. Ẹ bá mi pàtẹ́wọ́ dáadáa fún àlájá. Ah, ẹ jẹ́ máa kọrin, ẹ jẹ́ kọrin mùsùlùmí wọn. Ẹ Aláwùmù ìbú kò ní ìbàjẹ́, Aláwùmù ìbú kò ní rílẹ̀, Aláwùmù ìbú kò ní ìbàjẹ́, wàràfàànà mọ̀kánà ní. Lóyà.
Mo kí gbogbo èèyàn tó ń bẹ lórí ìjòkó. Mo kí gbogbo ládé.
Ní èmi kọ́, mo ti jáwọ́ nínú òṣì.
Ìwé Àdìtú Olódùmarè látọwọ́ Bàbá D.O. Fágúnwà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ torí àsìkò wa láti ojú ìwé kìíní. Àlàbápàdé Àdìtú Olódùmarè. Ẹ̀yin ọ̀rẹ́ mi lọ́mọdé àti pàápàá ẹ̀yin ọmọléèwé, ẹ̀yin ọ̀rẹ́ mi àgbàlagbà, ẹ̀yin ènìyàn wa lọ́kùnrin, ẹ̀yin ènìyàn wa lóbìnrin, ẹ̀yin ará ayé ní dúdú, ẹ̀yin ará ayé ní funfun, ẹ̀yin ará ayé, ẹ bá ṣàì dúdú kí ẹ ṣàì funfun. Àkókò òjò ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ o. Ha! Òjò náà pọ̀ gidigidi ní inú mọ́tò ayọ́kẹ́lẹ́ tí a wà ní ọjọ́ náà. Ṣé ni òjò yìí ń lu ìlù lé wa lórí tí ó ń dún winiwini bí omele ìlù dúdú. Ìgbà tí ó bá ṣe, a gbọ́ gbùrùrù lápá ọ̀tún. Ìgbà tí ó bá ṣe, a gbọ́ gbùrùrù lápá òsì. Bí ó ṣe, a gbọ́ gìrìgìrì ní ibi iwájú. Bí ó tún ṣe, a gbọ́ gìrìgìrì ní ibi ẹ̀yìn. Òjò náà ló ń kù bẹ́ẹ̀ kiri. Gbogbo ojú ọ̀run dúdú bí aró, gbogbo iwájú funfun rúrú. Àfi bí ìgbà tí Olódùmarè ṣe ìyẹ̀fun fàdákà tí ó ń dà á sílẹ̀ láti ojú ọ̀run. Ẹ̀rọ tí ó wà lára dígí iwájú mọ́tò tí ó máa ń nu omi, eléyìí ni nu omi títí omi sú. Àgbàrá tóbi kọjá àgbàrá. Omi rẹ̀ tó tú ọkọ̀ dáadáa. Kòtò gbogbo ojú ọ̀nà ńkọ́, bí mọ́tò já sí tìǹ, a já sí tọ̀hún, gbogbo ẹsẹ̀ mọ́tò rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Àwọn tí ó sì ń rìn lójú ọ̀nà pẹ̀lú, omi ti di ate sí ara wọn, ara àwọn wọn nì. Ó lẹ̀ mọ́ wọn lára tipẹ́tipẹ́. Omi odò gbogbo tí ó ti tòrò kínkín ti di pupa. Ewéko alára mímọ́ ti di eléèérí. Àwọn ẹja mòkun, wọ́n bá ìsàlẹ̀ inú ibú lọ. Ẹranko ń ká ṣíóṣíó kiri inú igbó. Àwọn ẹyẹ jókòó gúlútú gúlútú káàkiri nínú ìtẹ́ wọn. Àgbàrá lé ọ̀pọ̀ ejò jáde láti inú ihò. Ejò erè ń ṣe làgbà lójú omi. Ohun alààyè kan kò lè wí pé òun gbádùn rárá, àfi ekòló tí ó ń jẹ ayé orí tirẹ̀ kiri. Ìgbà tí òjò náà sì pọ̀ púpọ̀ tó báyìí, dẹ́rẹ́bà kò rí ibi iwájú mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, dẹ́rẹ́bà fa kọ́kọ́rọ́ jọ lójú mọ́tò. Ó gbé ẹsẹ̀ lé ibi ìdádúró ọkọ̀. Ọkọ̀ dúró gbọ̀n-in. Ó di kí a máa wojú ara wa. Bí ó sì ti ilẹ̀ jẹ́ pé a ti gbogbo ilẹ̀kùn mọ́ ara wa lórí pinpin, tí ẹnikẹ́ni kò gbin, tí ẹnikẹ́ni kò sọ̀rọ̀ síbẹ̀, ọkùnrin kan lu mọ́tò lé wa lórí. Ó kan ilẹ̀kùn lẹ́ẹ̀kínní, ó kàn án lẹ́ẹ̀kejì, ó tún kàn án lẹ́ẹ̀kẹta. A bá ṣílẹ̀kùn, a wo òde. Ìgbà tí a wo òde, a rí arẹwà ọkùnrin kan. Mo fẹ́rẹ̀ má tíì rí ẹni tí ó lẹ́wà tó bẹ́ẹ̀ rí láti ọjọ́ tí mo ti dé inú ayé. Bí a ti wo òde ní òjò dáwọ́ dúró díẹ̀ kí a sì tilẹ̀ tó sọ̀rọ̀ sí ọkùnrin náà, ni dírẹ́bà wa ti fi iná sí mọ́tò, mọ́tò ń lọ. A kò rìn ju ẹsẹ̀ 12 tí mo fi ní kí dírẹ́bà dá mọ́tò dúró kí a tilẹ̀ gbọ́ ohun tí ọkùnrin náà máa sọ. Ọkùnrin yìí dé nítorí Tí a ju ọwọ́ sí i kí ó wá. Bí ó ti dé, tí ó wò mí, ó rẹ́rìn-ín. Ẹ̀rín ló bú sí. Ó ní, "Ọmọ béyìí òkú, ṣílẹ̀kùn ọkọ̀ rẹ fún mi. A rán mi sí ọ ní, ilé rẹ ni mò ń lọ." Wẹ́rẹ́, mo ṣílẹ̀kùn ọkọ̀ fún un. Nítorí gẹ́gẹ́ bí mo ti sọ, ọkùnrin náà lẹ́wà gidigidi. Rírí tí mo rí i ní ọ̀ọ́kán ni ọkàn mi sì ti fà mọ́ ọn. Ó pupa, ó sì ga, kò sanra jù bẹ́ẹ̀ lọ. Bí mo sì ti wí pé kò sanra yìí ńkọ́, ó tó ọkùnrin dáadáa. Orí rẹ̀ kò tóbi lára kìdìrì. Ẹ̀yìn rẹ̀ kò ṣe kọ̀bìtì bíi ti ìjàpá. Ọrùn rẹ̀ kò gùn kọjá ibi tí ó yẹ, kò dàbí ọrùn ẹyẹ ògòǹgò. Bẹ́ẹ̀ ni kò kúrú rékọjá, kò dàbí ọrùn ológìnní. Gbogbo àwọn ẹ̀yà ara ọkùnrin náà bá ara wọn mu. Tapá tẹsẹ̀, tapá tẹsẹ̀, gbogbo àwọn ẹ̀yà ara ọkùnrin náà bá ara wọn mu. Tapá tẹsẹ̀ náà sì rẹwà. Àwọ̀ ara ọkùnrin náà pàápàá kò le koko lójú bí àwọ̀ ara ẹlẹ́gungun. Ṣe ló tutù lójú tí ó dàbí ara omidan. Bí kò ṣe pé kò di irun orí rẹ̀ ni, bí kò ṣe pé kò ró aṣọ mọ́ra ni bí ọkùnrin ni, bí kò ṣe pé kò fi nǹkan dúdú pa ìpéǹpéjú bí alágbájá, kò tó nǹkan lé èèkàn ọwọ́, kò tó nǹkan lé èèkàn ọwọ́ tí kí òun tún sọ tí ẹsẹ̀ rẹ̀ kò gbé àpamọ́wọ́ fi tọ́jú ọwọ́, bí kò ṣe pé kò rin ìrìn gbẹ̀rẹ́ lẹ́sẹ̀, obìnrin ni à bá pe ọkùnrin náà. Ní ọjọ́ tí mo ti rí eyín tí ó funfun, n kò rí eyín tí ó funfun bíi ti ọkùnrin náà rí. Ní ọjọ́ tí mo ti rí ahọ́n, n kò rí èyí tí ó pọ́n dẹ̀dẹ̀ bí ẹni pé oúnjẹ kò kan orí ahọ́n rẹ̀ bíi tirẹ̀ rí. Ní ọjọ́ tí mo ti rí ojú tí ó mọ́lẹ̀ gaara, n kò bá irú ọkùnrin yìí pàdé rí. Kí a sì sọ pé ènìyàn sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ wu ẹnì kejì sọ, ènìyàn rìn lẹ́sẹ̀, ó fi ìrìn wu ẹlòmíràn rìn. Ènìyàn wọ aṣọ, ó mú kí a máa wọ aṣọ náà kiri, tàbí ihò mú ẹni mọ́, tàbí apá ẹni kò gùn lásán jàwàlà, tàbí ọmọ ìka ọwọ́ bá ọwọ́ mu, ọmọ ìka ẹsẹ̀ bá ẹsẹ̀ mu. Tí ọkùnrin náà yàtọ̀ lọ́pọ̀lọpọ̀, nítorí n kò bá irú ẹni bẹ́ẹ̀ pàdé rí. N kò rí pé ìyá mi gan rí irú ẹ̀ rí. N kò sì rò pé bàbá mi ṣe alábàápàdé ẹni tí ó jọ bẹ́ẹ̀ rí kí ó tó lọ sí ọ̀run alákejì. Ẹni tí ó ga tán, tí ó sì ní ìwọ̀ntúnwọ̀nsí ẹsẹ̀ tí kò gùn sókè tán kí ẹsẹ̀ dàbí àgéré ní ilẹ̀. Irú eléyìí ló wọlé dé tí ó bá mi lójú ọ̀nà, tí ó ní kí a máa gbé òun kiri. Ẹ̀yin ọ̀rẹ́ mi, a bá máa gbé o. Ìgbà tí ó sì jẹ́ pé ilé mi náà ló ń lọ, tí òun pàápàá tún sọ pé ilé mi ni òun ń lọ, a fi orí lé ọ̀nà ilé. Ṣùgbọ́n bí ó bá yẹ ní ọ̀rọ̀ bí méjì tí a ti sọ sí ara wa nígbà tí ó fẹ́ wọ inú ọkọ̀, ẹnìkan kò sọ̀rọ̀ sí ẹnì kejì mọ́, ẹnìkan kò gbìn títí a fi dé ilé. Kí a tó dé ilé ní ara ti ń fu mí. Kí ó má wá lọ jẹ́ pé irú àwọn tí ó ti máa ń wá mi wá ilé Tí wọ́n á máa sọ ìtàn ìgbésí ayé wọn fún mi ni mo tún bá pàdé. Lóòótọ́ ná, bí mo ti dé ilé, tí mo kí ara lé tán, tí mo jókòó sí ọ̀dẹ̀, tí mo na tó náà jókòó ni ó ti pè mí tí ó bi mí bí mo bá ní ohun ìkọ̀wé nínú ilé mi, nítorí òun ní ọ̀rọ̀ láti sọ fún mi tí ó lè gùn díẹ̀, tí òun ó sì fẹ́ kí n kọ sílẹ̀ fún àwọn ọmọ aráyé. Ìgbà tí ó wí báyìí, mo béèrè pé, mo ní gígùn tó bá wo? Òun náà rọra rẹ́rìn-ín díẹ̀ báyìí, ó ní gígùn gbọọrọ ni. Mo dáhùn, mo tún ní gbọọrọ bíi ti báwo? Òun náà sì fèsì, ó ní yóò gùn tó ìwé kan gidigbi. Ẹ̀rù wá bà mí wàyí. Mo ní kí Olúwa rẹ̀ má sáà fún ìjàngbọ̀n, kí ìjàngbọ̀n má lé Olúwa rẹ̀ kiri, kí Olúwa rẹ̀ wípé òun kò lè sọ̀rọ̀, kí ọ̀rọ̀ sísọ máa léni ká, kí ènìyàn wípé òun kò kọ̀wé mọ́, kí ìwé ní àfi dandan bí ó kọ òun. Ọ̀rọ̀ mi má di ọwọ́ rẹ o, Ọlọ́run ọba. Báyìí ni mo sọ, mo sì ti gbàgbé ara pátápátá. Èmi ṣe bí mò ń sọ̀rọ̀ sínú ni, àṣé gbangba ni mò ń sọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́ ohun tí mò ń sọ. Ìgbà tí mo sì gbé ojú wo òkè tí mo tún rí ọkùnrin náà, ojú ara mi tì mí. Mo bá ń fi ọ̀rọ̀ àwàdà bo ọ̀rọ̀ tí ó ti ẹnu mi jáde mọ́lẹ̀ kí ó má bàa dàbí ẹni pé àlejò mi kò jọ mí lójú, pé mò ń hùwà bí onígbéraga. Mo ní, ọ̀rẹ́ mi, máa bá ọ̀rọ̀ lọ jàre. Inú òjò tí ó pa wá lọ́nà ló tilẹ̀ ń bí mi tí kò jẹ́ kí n mọ ohun tí mò ń sọ. Ọkùnrin náà wá dá mi lóhùn wàyí, ó ní, ǹjẹ́ o rántí àlá tí o lá ní òru ọjọ́ 16 mọ́jú ọjọ́ 17 oṣù keje ní 1860 lẹ́yìn ikú Olúwa wa? Ẹ̀rù wá bà mí wàyí, nítorí òótọ́ ni mo lá àlá ńlá kan tí ó bà mí lẹ́rù gidigidi. Ẹnìkan ṣoṣo ni mo sì rọ́ ọ fún ní òde ayé. Òun náà ni ọ̀rẹ́ mi kan. N kò sì rò pé ọ̀rẹ́ mi yìí rọ́ ọ fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n mo kọ àkọsílẹ̀ àlá náà sílẹ̀ sínú ìwé kékeré kan. Ṣe ni mo dédé lá àlá tí mo rí bàbá mi tí ó ti kú, tí ó ti rékọjá òkè odò, tí ó ti kí ayé pé ó dìgbò ṣe, tí ó jáde nínú ilé ńlá kan. Ara rẹ̀ ti yí padà pátápátá, ó dàbí ara ọmọdé. Ó rí mi, ó pè mí bí tí pè mí ní òde ayé. Ó ní kí n tẹ̀lé òun. A wọ inú ilé ńlá mìíràn lọ. Dídé tí a dé ọ̀hún ni mo bẹ̀rẹ̀ sí rí púpọ̀ nínú àwọn aráalé wa tí wọ́n ti kọjá lọ. Mo rí ẹ̀gbọ́n mi obìnrin tí ó ti kú kí bàbá pàápàá tó kú. Mo rí àwọn àbúrò mi ọkùnrin àti obìnrin tí wọ́n ti fi ayé sílẹ̀ lójú bàbá mi. Mo rí ẹ̀gbọ́n mi ọkùnrin tí ó jẹ́ ọmọ ìyá bàbá mi lóde ayé. Mo rí àbúrò ìyá mi tí ó jẹ́ ọdẹ tí ó ti kú. Mo tún rí ẹ̀gbọ́n mi ọkùnrin, ẹni pàtàkì nínú iṣẹ́ òṣèlú àti ìjọ àwọn onígbàgbọ́. Gbogbo wọn ni mo rí porogodo. Lẹ́yìn tí mo rí wọn tán ni bàbá mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ní, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọkàn mi kò fi ọ́ sílẹ̀ láti ọjọ́ tí mo ti fi ọ́ sí ayé lọ. Mo sì fẹ́ kí o mú ọ̀rọ̀ yìí tí mo máa sọ ṣẹ nígbà tí o bá tó bá lo àkókò.
Má ṣe gbàgbé pé èmi ti kúrò nínú ìbànújẹ́ òde ayé. Mo ti bọ́ lọ́wọ́ rògbòdìyàn àwọn ọmọ ènìyàn. Mo ti kúrò nínú ìjàngbọ̀n ilé àti ìjàmbá òde. Nínú àwọn ẹ̀mí ni èmi wà yìí, níbi tí ẹnikẹ́ni kò ń ṣiṣẹ́ kí ó tó jẹun. Kò sí pé à ń gbin ọ̀gẹ̀dẹ̀ pé ọ̀gẹ̀dẹ̀ kò so, kò sí pé kòkó so, kòkó kò tà, tàbí pé a jí ní òwúrọ̀ ojú ń pọ́n ni. Ṣùgbọ́n ọmọ mi, ayé ni ìwọ wà, yóò sì pẹ́ sí i kí o tó wá bá mi. Ojú àlá ni mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí. Wò ọkùnrin tí ó dúró sí apá ọ̀tún rẹ, wò ó kí o tún wò, wò ó dáadáa, nítorí yóò sì wá sí ọ̀dọ̀ rẹ níjọ́ mìíràn láti sọ ohun tí gbogbo wa tí ó wà níhìn-ín ń fẹ́ kí o ṣe. Ènìyàn ni òun pàápàá jẹ́. Òun náà kò ì tí ì fi ẹ̀mí bora bí aṣọ. Ó dìgbà díẹ̀ náà, ọmọ mi, ọmọ mi, ha! Ọmọ mi, kí àwọn àbúrò rẹ gbogbo fún mi. Ọ̀rọ̀ báyìí ni bàbá mi sọ fún mi lójú àlá. Ìgbà tí mo sì rántí gbogbo àlá náà tán, tí mo tún ọkùnrin náà wò, ni mo rántí pé ọkùnrin yìí ni bàbá mi fi hàn mí lójú àlá mi. Báyìí ni èèmọ̀ náà ṣẹlẹ̀. Ẹnikẹ́ni kò pìtàn fún mi rí pé ẹni méjì jọ lá àlá kan náà pọ̀ rí. Bẹ́ẹ̀ ni èmi ọkùnrin yìí jọ lá, nítorí bí mo ti tún ń rọ́ àlá náà ni ó ń gbọn orí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé òun rántí gbogbo rẹ̀ lẹ́sẹlẹ́sẹ. Òun pàápàá ti rí mi bí mo ti rí i. Ìgbà tí mo sì dákẹ́ tí n kò sọ̀rọ̀ mọ́ ni òun náà bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tirẹ̀. Ó ní, èmi ni Àdìtú Olódùmarè tí ń bẹ ní ìlú Ìlákọ̀ṣẹ. Bàbá mi ni Òbírí Ayé, ìyá mi ni orúkọ rẹ̀ sì ń jẹ́ Ìpọ́njúdìran. Ibi tí mo lè kọ́ ọmọ ní èdè tirẹ̀ nìyẹn. Ẹnu rẹ̀ yá púpọ̀. Bí ó ti ń sọ ọ̀kan ni ó ń sọ ìkejì. Bí ó ti ń sọ ìkejì ni ó ń sọ ìkẹta. Mo kúkú kó gbogbo ohun tí ohun èlò ìkọ̀wé dà sílẹ̀. Mo ní kí ó máa sọ ìtàn ara rẹ̀, kí n máa fi etí gbọ́ ẹnu mi àgò. Ìgbà tí ó bá sọ tán, kí èmi wá kọ ọ́ ní èdè ara tèmi. Báyìí ni ìtàn ọkùnrin náà wá lọ. Èyí ni apá kìíní tó dá lórí Alápàdé Àdìtú Èdùmàrè nínú ìwé Àdìtú Olódùmarè látọwọ́ D.O. Fágúnwà. Tóbi Fásùgbà lórúkọ mi. Ẹ ṣeun. A tún máa ń ṣèkan, a máa ń pè ní Ẹkùn Mẹ́ran. Ẹ jọ̀ọ́, lákọ̀ọ́kọ́, ta ló lè kọ orin yẹn fún wa bá a ṣe máa ń kọ́ ńgbà yẹn? Ta ló wà ní ọgbà náà? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí ẹ̀. Ẹ fẹ́ gbìyànjú? Ṣé ẹ fẹ́ gbìyànjú?
Ta ló wà ní ọgbà náà? Ọmọ kékeré kan ni. Ṣé wá wò má wá wò.
Epo tán.
Ọgbà náà, ọmọ kékeré kan ni, kí ló ń ṣe? Ó ń ṣu jẹ́ n wá wò má wá wò, ìwọ.
Ṣe kí ni? Mo fẹ́ gbọ́ àárín yín.
Ìwọ ló pa, ìwọ ló mọ̀, ìwọ ló gbẹ̀yìn sẹ́yìn sójà. Ó tó wẹniwẹni sójà.
Òjò ní.
Ọmọ kékeré kan ni, kí ló ṣe ó ń ṣu ṣe wá wò má wá wò, ìwọ ló pa, ìwọ ló mọ̀, ìwọ ló gbẹ̀yẹ̀ lẹ́yìn sójà, kó tó wẹniwẹni sójà, ọmọ bàǹtì tí ń mu síbí, tẹ̀lé mi ká lọ.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, ẹ̀yin sọ̀rọ̀ bọ́sẹ̀, ṣé ẹni fẹ́ bọ́sẹ̀ rí ni? Gbìyànjú ẹ̀, tẹ́ bá ti wá gbìyànjú ẹ̀ tán, màá wá tún wá béèrè pé ta ló mọ bá ṣe máa ń ṣe eré yẹn, torí àwọn eré yẹn yàtọ̀ díẹ̀ díẹ̀ síra wọn. Ẹ̀ ó yá, ẹkùn mẹ́ran, ta ló mọ̀?
Ẹkùn mẹ́ran. Ó korí bọgbó. Ó rọrùn bọgbà. Ó fẹ́ mu. Kò má lè mú o. Ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn le. Ojú ẹkùn pọ́n. Mo fún ẹ.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn, ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́, wọ́n gbà. Àbí wọ́n sì ni? Wọ́n gbà. Ó yá, ó yá, ẹ fún wa ní pépà. Ó yá, ẹkùn mẹ́ran.
Ẹkùn mẹ́ran, ó torí bọgbó, ó tọrùn bọgbà, ó fẹ́ mu, kò má lè mú. Ojú ẹkùn yìí pọ́n, ìrù ẹkùn yìí le. Ojú ẹkùn yìí pọ́n, ìrù ẹkùn yìí le. Yóò mú, kò lè mú, yóò mú, kò lè mú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣe, ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́. Tí àwọn ọgbà náà báwo la ṣe máa ń ṣe? Mo fẹ́ wo ẹlòmíì tó tún lè gbìyànjú yàtọ̀ sáwọn mọ́mí wa tó ti náwó. Ṣó wà? Báwo ni máa ń ṣeré yẹn? Ìyẹn ta ló wà ní ọgbà náà? Ó yá, ó yá, ẹ kọ́kọ́ sọ ní báwo lẹ ṣe ń ṣe. Ẹ kọ́kọ́.
Wọ́n fọwọ́sowọ́pọ̀ ní àmì shape.
Irú ṣéèpù wo?
Sorry.
Òdo.
So èèyàn kan máa wá dúró sí àárín, èèyàn kan máa sáré lẹ́yìn gbogbo wa. A máa pariwo, ta ló wà nínú ọgbà náà? Ọmọ kékeré kan ní, ṣé wàá wò rárá.
Ẹ kí wá lẹni yóò wá ṣe? Ẹni tó ń sáré káàkiri yẹn, kí ló ń ṣe? Kí ló máa ṣe?
Ó máa fún lọ sẹ́yìn èèyàn, àbí? No, ó dà kó máa nà èèyàn kan.
Ó máa ṣe kí ni?
Oh, sorry. Ó dà kó máa fẹ́ wọlé. A ò ní gbà kó wọlé. A ní gbà. Sorry, ìtàn wọn fẹ́ ta sí.
Wọ́n ti sọ àṣírí ẹ̀ fún yín. Ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Ta ló wà nínú ọgbà náà? Ta ló wà nínú ọgbà náà? Èèyàn kan ló máa wà nínú ọgbà tí wọ́n máa kọrin. Tó bá ti ń kọrin yẹn, ibi tó bá ti ń ó máa dijú ẹ̀, ó máa bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti ṣe ta ló wà nínú ọgbà náà, tó ti wá kọrin yẹn, á wá máa yípo, á sì máa yípo. Tó bá ti ń di ìwọ ló pa, ìwọ ló mọ̀, ìwọ, ó máa máa fọwọ́ máa ṣe báyìí títí títí. Ibi tí ohun yẹn bá ṣe tó bá parí sí, ẹni tí ó bá parí sí ọ̀dọ̀ ẹ̀ ló máa padà wá sínú inú ọgbà. Kò ń ṣe wípé èèyàn kan máa wà níta o. So ìyẹn bẹ́ẹ̀. But títí ẹkùn mẹ́ran, òun ni wípé wọ́n máa pagbo yíká. Tọ́ bá wá pagbo yíká, èèyàn kan máa wà nínú ilé gẹ́gẹ́ bí ẹran nínú ilé. So ẹkùn máa wà níta, àwọn ọmọdé máa yí ọwọ́ po, wọ́n máa di ọwọ́ mú ṣinṣin nítorí pé wọ́n gbọ́dọ̀ dáàbò bo ọgbà ẹran wọn àti ọgbà wọn kí ọ̀tá má bàa, kí ẹkùn tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀tá kó má bàa wọlé sínú ọgbà. Wọ́n á di ọwọ́ mú. So ẹkùn yẹn á fẹ́ já ọwọ́ àwọn tí wọ́n bá ní agbára láti di ọmọ ẹnìkejì wọn mú dáadáa. Tẹ́kùn yẹn bá ti ráyè já wọlé, òun ló máa di wípé ẹkùn, ẹni yẹn ló máa wá padà wá ṣe. So orin yẹn ló máa máa kọ títí tó di pé ẹkùn yẹn bá ti wá já, torí ẹni tó jẹ́ ẹran yẹn á máa sá wọlé, á máa sá jáde. Tó bá sá wọlé, ẹkùn lè try láti já ọwọ́ yẹn láti wọlé. Tó bá sá síta, ẹkùn lè try láti máa lé lọ títí tí yóò fi mú un. So tó bá ti padà mú eré yẹn ó yípo kan ẹlòmíì nìyẹn. So ó jẹ́ bọ́rọ̀ ṣe jẹ́.
Ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́. Ẹ bá mi ṣá wọn ní àtẹ́wọ́. Ẹ sọ̀rọ̀. Èèrà ló máa ń bò ó. Ẹ jọ̀ọ́, ta ló Eléèrà láyé. Ẹ̀nàwó ẹ lè gbìyànjú. Ilé ayé
Gbẹ̀gẹ́ ká rọra ṣe.
Ilé ayé gbẹ̀gẹ́ ọ̀dà kára ṣe ẹ farabalẹ̀ sí ìparí òwe yẹn kọ́ nìyẹn. Igi eléèrà láyé, ta ló fẹ́ gbìyànjú? Bóyá tó bá tiẹ̀ gbìyànjú bí àmọ́ tiẹ̀ lè gbé mọ́tò mi fún lónìí. Igi eléèrà láyé.
Àgbéjù sílẹ̀ ni.
Ẹ farabalẹ̀ sí. Ẹ kàn fẹ́ gbìyànjú ni. Ẹ sọ pé
Àfọwọ́bà sílẹ̀ láyé.
Wọ́n fẹ́ súnmọ́ ni bọ̀ wọ́n gbà, ṣùgbọ́n wọ́n gbà. Ẹ jẹ́ n sọ parí ẹ̀ kọ́ má bàa gba mọ́tò mi lọlé ẹ fẹ́ fẹsẹ̀ rìn. Ìkà ìkà ní ẹ parí òwe yìí. Òwe yẹn, igi eléèrà láyé kò ṣeé gbé pẹ́. Ìparí òwe yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni, igi eléèrà láyé kò ṣeé gbé pẹ́. Ìyẹn túmọ̀ sí wípé kò sí bí a ṣe wà nínú ayé yìí tó, fúngbà díẹ̀ ni. Fúngbà díẹ̀ ni. Ó tún wá kù kan tó ń ṣẹ́gi fárúgbó. Ẹ sọ pé ẹni tó ń ṣẹ́gi fárúgbó.
Tó bá dàgbà.
Wọ́n ní kó bá a dàgbà. Ṣé wọ́n gbà á?
Ó farabalẹ̀ sí.
Wọ́n farabalẹ̀ sí. Ọ̀dà ẹ fẹ́ gbìyànjú alájà.
Ó tọ́jú ọjọ́ alẹ́ rẹ̀.
Ṣẹ́rí mo ti bínú tán, ẹni tó bá gbà máa fún mọ́tò mi. Ó yá. Ṣùgbọ́n ìdáhùn ẹ̀gàn ó máa yà yín lẹ́nu. Ó máa yà yín lẹ́nu. Ẹni tó ń ṣẹ́gi fárúgbó. Ẹni tó ń ṣẹ́ igi fárúgbó ṣẹ̀gbẹ́ láyé àtijọ́, a kì í lo kúkà, a kì í lo gas cooker, a kì í lo gbogbo ẹ̀. So a máa ń ṣẹ́gi láti fi dáná ni. Nísìnyí, òwe Yorùbá yẹn wá sọ pé ẹni tó ń ṣẹ́gi fárúgbó. Ṣé kí n sọ ńgbà yẹn? Kí n sọ?
Wọ́n náwó ń bí báyìí.
Ẹni tó ń ṣẹ́gi fárúgbó. Ìparí òwe yẹn rèé, ẹni tó ń ṣẹ́gi fárúgbó, òun lọ̀tá ẹ̀. Wọ́n mọ̀ kó máa yà yín lẹ́nu, màá ṣàlàyé. Ẹni tó ń ṣẹ́gi fún arúgbó, òun lọ̀tá ẹ̀. Wọ́n máa ń pa òwe yẹn fún èèyàn kan tó bá ń ó dáa kí èèyàn máa ṣe dáadáa nínú ayé o. Ṣùgbọ́n nígbà míì, ó máa ń padà di ìyọnu. Ó ní wọ́n ṣe máa ń pòwe yẹn. Ṣé rí arúgbó nígbà àtijọ́ ṣe mọ̀ pé wọ́n ní agbára láti lọ ṣẹ́gi tí wọ́n ó fi dáná. Arúgbó sì rèé, inú rẹ̀ á máa dùn tó bá rí èèyàn wá ṣẹ́gi fún un. Pé ìyá mo tún ti ń bọ̀ lọ́nà oko lónìí, mo ní báyìí mú gidi mélòó kan kẹ́ fi dáná lálẹ́ yìí. Inú rẹ̀ ó dùn. Ṣé wàá rí bó ṣe ń ṣe yẹn? Ẹlòmíì náà tó wà ní àdúgbò rẹ̀ bóyá níbi ilé wọn tó náà máa ń kọjá tí ìwà ṣẹ́gi fún un. Ìyá ò ní rí tiẹ̀ rò. Ṣé wàá rí ijọ́ tí ẹni tó ń ṣẹ́gi fún yìí ò bá ti wá ṣẹ́gi fún un? Tí ìyàwó ronú pé báwo lòun ó ṣe dáná, á ní "Ah, ọmọ burúkú yóò sì wá wá bí lónìí. Ah, ah, ayé o." Ẹni pé ó ti ń dọ̀tẹ̀. Ẹni ẹlẹ́ni tó lọ jẹ́jẹ́ tí ò tiẹ̀ wọlé ẹ̀, ẹni pé èèyàn ò ní jọ́tẹ̀. Ó ní Yorùbá ṣe máa ń pòwe yẹn pé ẹni tó ń ṣẹ́gi fárúgbó òun lọ̀tá ẹ̀. Ẹ ṣá mi láti wọ́n. Mo rò pé à ń kẹ́kọ̀ọ́ níbí. Ẹni pé Third International àwọn kan ti lọ ń júwò lẹ́ẹ̀kan. Àwọn kan lọ ń júwò. Ẹ ṣe.
Ẹ bá mi gbé ìgbà yín sókè díẹ̀.
My papa na tapa, my mama na seller, my sister na server, I remain na drinker. My name na Larry, my name na.
Ladies and gentlemen, ẹ̀yin tẹ́ wọ́n sálẹ̀ ẹ máa bọ̀ lókè káwọn ọkọ̀ tó ṣẹlẹ̀. Ah! Ẹ máa wo obìnrin yẹn yé bá àwọn ṣe bọ́ọ̀tì ní abúlé lé lọ ìsìn. Ẹ wá wọ̀ wọ́n ti ready, wọ́n ti ṣe tán. At the count of three, they will start. One, two, three, let's go! Yépa!
Ó ti ṣẹlẹ̀.
My papa na tapa, my mama na seller, my sister na server, I remain na drinker. My name na Larry, my name na
Díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín. Bọ̀dá Godwin, ẹ bá mi pàtàkì fún Bọ̀dá Godwin dáadáa. Àtàsà! Àtàsà! Tá! Tá! On behalf, bring ẹ jọ̀ọ́ bá bring down. On behalf of the management of Asani and Aduke Foundation, in conjunction with, oh sorry, and in conjunction with Oxford Biscuits, we are presenting this to you as the winner of the Palm Wine Bouquet competition. Please, a round of applause for Mr. Godwin. Ẹ bá yẹ sọ ah, mommy do that. Mommy ẹ̀ lè wá bá a flank wọn náà, we wouldn't mind wa. Ipe with your endorsement náà ni, in case tó bá yó, ẹ wo ojú kan ní ti ojú kan ní ti yí wa, ah, mélòó lè lè? Ah ah ah, ṣẹ́tìrì kan, mo ní mélòó lè lè oní five, ẹ̀jẹ̀ ti di jẹ́ mélòó lè lè lọ, mélòó lè lè ẹ̀ àtàsà. Thank you very much. Ọ̀rọ̀ ẹ̀dá nítorí owó ni jẹ́ káyé mi dùn, jẹ́ mi tó lè yé nìyàn.
Ìbà kọ́dà yé ọba mi ní mọ́lá. Ìbà ọba tó tó bí aró. Ìbà fọ́ba tó lónìí Elédùmarè tó lọ́la ọba tó lọ́jọ́ gbogbo. Ọba sọ̀tọ́ dìlú, ọba sọ̀gbẹ́ di ìgboro lónìí mọ̀rí bá mọ̀rí bà fọlọ́run ọba mọ̀rí mọ̀rí eléwé alámọ̀ tí mọ̀. Olúmọ, ẹ̀yà ọmọ Olúmọ, ọmọ ẹgbẹ́ òyàyà, ẹ̀yà ọmọ Olúmọ.
Ẹ bá wa pàtẹ́ fún wọn dáadáa. In fact, nínú.
One, two, ready, go.
So definitely, if you taste it, you will want to eat more. Different styles, you can buy the aṣọ òkè láti sẹ́yìn, láti gbogbo ẹ̀ lọ́dọ̀ tó bá yẹ kó ẹ̀kọ́ tó fẹ́ lọ. Be here tomorrow by